Ọ̀pọ̀ èèyàn ló sá, ó gbé cocaine, ó gbé gbaná, wọ́n fẹ́ lè sọ pé mo gbé ọ̀pẹ mi pàápàá. Ṣùgbọ́n ó yẹ Ọlọ́run Ọba, gbogbo àsìkò tá a sọ yìí mi ò rí èèyàn, ṣùgbọ́n mo rí màmá Ìsìlá. Màmá Ìsìlá máa pe gbogbo àwọn, they were boys by then, but man náà ni wọ́n. Some of them are here, like Wale Saubana, Sati Ramoni, George Bush, Taiwo. Wọ́n pọ̀ rẹpẹtẹ o, just to mention few. Wípé Ògògó wà ní orí àárẹ̀, àmọ́ nǹkan tó ń jẹ. Màmá yìí máa wá pè mí, "Ògògó, ṣó lè jáde? Ó dáa, tó bá lè jáde, wá ẹnìkan tó máa sìn ẹ́ jáde, ọ̀ kó ràn yàn lọ síbi báyìí báyìí, wọ́n máa fún ẹ níye báyìí níbẹ̀." Kábíyèsí, adé apẹ́ lórí bàbá, àṣà apẹ́ lẹ́nu kọrin kése. Tí n bá débẹ̀, owó tó máa bà mí lẹ́rù náà máa gbélé mi lọ́wọ́. Mi ò gbé abẹ́rẹ́ tà báyìí fún odindi ọdún 8. For good 9 months at least, mo orí ìjókòó tí máa ń wà, ẹ̀kọ́ lásán ni mò ń fọ́ mu. A mọ̀ pé grace Ọlọ́run ni ọ̀run, torí kìí ṣe babaláwo, kìí dẹ́ ṣe oníṣègùn, ṣùgbọ́n Ọlọ́run fi èèyàn bíi màmá Ìsìlá, ó fi tì mí lẹ́gbẹ̀ẹ́, àti ọmọbìnrin tó ń kọrin ìpín Sàláwà Àbẹ̀ní. Ẹni tó bá ṣe dáadáa, a máa sọ. Bóyá ìwà tẹ́mi ń hù lọ́lọ́run fi kẹ́mi lọ́dọ̀ wọn, mi dẹ̀ mọ̀ pé mo níwà kọ̀ọ̀kan, èyí jájà tí ní mí, mi rò pé mo níwà. Bó bá yẹ pé ìwà tí ìyá àti bàbá hù ní n bá ń jọ láì, mo dúpẹ́ lọ́wọ́ ìyá Ìsìlá o. Ẹ ní tẹ́ o, ẹ ní tí ẹ ń ṣe 70th lẹ́nìí báyìí báyìí. Kí ni mo ṣe sí Ọlọ́run ní fi sọ̀rọ̀ yìí? Gbogbo àwọn tó wá wá síbí tájọ wà lórí ìjókòó mi báyìí lẹ́nìí, gbogbo àádàgbà àdògbò, àfi ọwọ́ pawó báyìí, àfi erigi jóbi, àgbó tòlótòló, àní gbó sáyé bí aṣọ, àdẹ̀ ní gbó lẹ́nu bí ọwọ́. Ìdílé ìyá, ìdílé bàbá, ìyá Ìsìlá, àwọn tó jù yín lọ ní mojú rí yín, ẹ̀yin náà ní mojú rí ọmọ wọn, èmi náà ní mọ àwọn tèmi. Èmi dúpẹ́ lọ́wọ́ yín o. Mo á gbé gbogbo ọpẹ́, mo gbé fún Ọlọ́run Ọba. Ìyá yín, bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ, bó ṣe ń ṣe náà ni kò sì máa ṣe lọ. Ẹ̀yin ò ní ṣe irú èyí kó máa máa lábọ̀, bó ṣe ń ṣe náà. Ìgbè ilé mọ̀tò ọmọ àwọlé mọ̀ máa pàjá sí mu náà. Ó polúwọ̀ sátètè kan, ó ní kí n bá kọ́ jẹ tí n bá folúwọ̀ lẹ̀, ọmọ olóògbùrùgbùrù ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Èmi kọ́ mo ní ewì lẹ́nìí, ọ̀rẹ́ mi Ajóbíwí ń bọ̀ lọ́nà. He will come and do that for me here today. Thank you very much, everybody.
Thank you so much, boss. God bless you. Thank you so much.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.